Justice for Imole, justice for Mohbad. No justice, no peace. No DNA, no peace. No toxicology, no peace. My people, another shocking update still on justice for Mohbad for inside this very video wey una wan watch so.
Mr. Gurexy don finally come out o, come talk wetin im know pertaining the rumour wey dey go about social media, say im dey do this one, dey do that one with Papa Mohbad, say na him be the person wey dey fight anti-justice instead of justice for Mohbad. My people, make una come gather, make we follow watch this one. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on the notification bell so that they go notify una anytime we drop tori tori like this. Make we gather, guys, make we hear from Mr. Gurexy as he expose so many things for inside this very update. Let's go there, guys.
Mo máa ń sọ kinní kan, I'm not better than anybody, but ẹ jẹ́ ká wà careful pẹ̀lú nǹkan tá a gbé dání. Why now? Why now? Níwájú Ọlọ́run àti wọn bí mi lé oníjàgídíjàgan. Mi ò dẹ̀ wà brought up in a manner tó jẹ́ pé ó
Ó kù díẹ̀ káàtó.
Ó máa ń ríyàn fín. Mi ò wọn bí mi re débẹ̀. Àtọmọdé àtàgbàlagbà, even if you meet me with respect and honour ni mo lè máa ṣeré. Kò sí nǹkan tí, as in, mi ò rò pé mo ever, apart from pé mo bọ bàbá lọ́wọ́, mo dọ̀bálẹ̀, mo tẹ̀, mi rò pé mo hit bàbá, mo fọwọ́ kan bàbá lára rí, because I always make him laugh and I always make him, I respect him. Mi ò lówó fún rí, sàṣà ni, and bàbá náà dẹ̀ níyẹn lọ́wọ́, sàṣà náà ni. Is an humble man tó yẹ pé I give it to him more than he gives to me. Bàbá ó ní respect, ó dẹ̀ ní, ó jẹ́ ní èèyàn jẹ́jẹ́. Now, why now tó fi wá jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ kúkú láti jọ Saturday, this is Wednesday. A ní autopsy ńlẹ̀ láti ṣe, a ní DNA. Tó bá jẹ́ pé ká sọ, ká sọ, tó bá yẹ ká má sọ, at least ká tiẹ̀ ìhalẹ̀. A ní a lot of things ńlẹ̀ láti sọ. We are not discussing it, we are not saying it. Why now ló jẹ́ pé ẹ kò gbé ẹjọ́ wọ́n jùgò fún bàbá, wọ́n ju kọ́ọ̀pù fún bàbá, kẹ́ fún ní 25,000 láti April? Ṣé bá meeting la ṣe o, a ṣe meeting ni o. And you thank God, òun náà sọ lẹ́nìí, mi ò béèrè owó lọ́wọ́ ẹ̀, mi ì tọrọ owó lọ́wọ́ ẹ̀ náà. Mo ní, ah, ok, wọ́n ti mú Arífà o, mo máa ń lọ wo Arífà o. Ẹ wò lánàá, mo sọ̀rọ̀ láti sọ eléyìí. Àárọ̀ kùtùkùtù tí mo jí, kóòtù ni mo lọ láàárọ̀ àná pé, ah, Veron jáde, Arífà ń kọ ẹjọ́ kìíní kan kìíní kan. I know how much I spent from my personal purse. Mi ò gbà lọ́wọ́ anybody, mi ì dẹ̀ béèrè lọ́wọ́ anybody. Mi ò béèrè. Èmi àti ìyàwó Arífà àtàwọn àbúrò àti lọ́ọ̀yà lájọ wà lánàá throughout. Ọ̀rọ̀ Arífà gan ló tún gbé mi wá sí Ìkẹjà pẹ̀lú ẹnìkan tá a sáré pé káwọn yẹn máa close on my bill. Mi ò sọ̀rọ̀, mi ò complain now. Ẹbí mi ti ilẹ̀ bóyá structure àbí management tó náà ṣe ibẹ̀ láti discuss Arífà o, kíní kan kíní kan. Each time tí bá lọ ọbẹ̀ o, ah, ebi mo mọ iye tí mò ń ná o. Mo tún ń lọ báyìí ní ẹ lè lọ ọ̀dọ̀ ẹ hàn lè tìyàn mọ́lẹ́kẹ̀ lọ police station, kọ́lọ́pàá máa tiẹ̀. Naija la wà, we know what is obtainable. Mo lè lọ lẹ́ẹ̀mejì. Mo lè lọ lẹ́ẹ̀mejì, mo lè lọ lẹ́ẹ̀kan gbà mí, and nobody, I'm From anybody.
Ẹ jọ̀ọ́, má interject, mò ń record.
I was doing it from my own purse. Ẹ lè ní kó dá 5 million kí n má bàa yín dá, but mo ti ná ju iye tẹ̀ ń dá lọ. But ńgbà tó wá yá tá mo wá ní mò ń lọ, and you now said pé, ah, ó ga gbogbo àwọn ọ̀rìn yìí, kò tiẹ̀ try láti fún mi ní ṣéǹjì kan. And you said that ìwọ ló sọ, mi ò tọrọ owó lọ́wọ́ ẹ̀, mo mọ iye tí mò ń ná.
Ìyẹn chairman.
Ò béèrè lọ́wọ́ ẹ̀. Yes, and he sent me 25,000.
Not 50,000, not even 50,000.
25. Àwọn send 50,000 sí bàbá, ó tún sọ síta. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, why are humans like this?
Lélo ní 50,000 tí ó wọ €50?
Báwo làwọn èèyàn ṣe rí báyìí nítorí Ọlọ́run? Tẹ́ bá tiẹ̀ fẹ́
30 something pounds.
Pẹ̀lú gbogbo ẹjọ́ tó ní, ṣé mo yọ ògò sí bàbá, mo yọ cup, mo fẹ́ lẹ̀ mọ́ bàbá, mo ń gbá bàbá lórí. Ẹjọ́, ṣé wọ́n bí mi re débẹ̀ ni? Mi ò lè ná, mi ì lè yọ ìgbálẹ̀ sí ọmọ kékeré. I am not a violent person.
Irú eré wo lẹ tiẹ̀ máa bá? Ṣé bàbá rìn dì ní lẹ ṣe máa máa la cup mọ́ bàbá lórí?
Àbí aku àwọn èèyàn mi wà orí wọn, I don't know.
No, Guresi, kémi tó lè believe nǹkan, bàbá ò ṣe afọ́jú, bàbá ò ṣe arìndìn. Gùrẹ́sì adé mú bàbá mọ́lẹ̀ débi pé Gùrẹ́sì á máa la cup mọ́ bàbá lórí, bàbá ò ní lè sọ̀rọ̀.
Ẹ wo the only
Gbogbo nǹkan yẹn, irọ́ ni.
Hold on, Gùrẹ́sì. Ó yẹ ẹjọ́, àní ẹ má mú, ẹ má interject, mo ní mò ń record. Gùrẹ́sì má wọ́n fẹ́ bá yín sùn.
It's personal. Ẹ gbé mi kúrò ní.
Ó yá, ẹ máa sọ̀rọ̀ lọ, Gùrẹ́sì.
That these people should just in the spirit and the heart of God, kí wọ́n ṣàánú justice yìí. If you want to come for me, come for me later, but for now, time is ticking, time is ticking. We are given time limit láti ṣe autopsy àti toxicology. Ẹ já gbé yẹn kúrò lẹ́nu, ká gbé yẹn kúrò lẹ́nu. Let us stay focused. We are looking at who killed Mohbad. Ká tiẹ̀ sọ pé mo ta bàbá lórí àbí mo yọ cup, mo là á mọ́ lórí, ẹjọ́, sóun ló pa Mohbad ni? After all, I never.
Olórí burúkú ni chairman yẹn, olórí burúkú láyé báyìí.
But anything, Mr. Guresi, ẹ má bínú, anything tẹ́yìn àti ẹni sùúrù mọ́mí yétì ẹ ọ̀ ẹ Mr. Guresi, anything tẹ́yìn àti bàbá bá ń ṣe, báwo ló ṣe máa ń link síta? Ẹ má jẹ́ kí anybody kó máa mọ anything tẹ́yìn àti bàbá bá ń.
Èmi ò báyọ̀ kankan sọ̀rọ̀ o. I don't discuss baba issue with anybody. Not with anybody. Not with anybody. Kò sí nǹkan kan tí kí ni mo fẹ́ báyọ̀ sọ. Mi ò kí ń sọ wọn ibi tí n bá ń face ni mo ń face. If I mo wà business area, mo wà ní business area mi, I don't discuss it with anybody. I discuss it when I'm in justice. Tí n bá ti kúrò ńbẹ̀, mo ti kúrò ní. Since we came from Abuja, I've never set my eyes on Baba. Mo lè má rí fún 1 or 2 weeks.
All right, Ayọ̀mí, jẹ́ ń gbẹ́ ní ìwọlé jọ.
Mr. Guresi, ẹ wò ó, ẹ má ti ẹ̀ worry ní bí pẹ́pẹ́yẹ bá jòkúta, omi la fi mu ẹ ẹ̀
Ooo, àní mò ń record náà.
Bọ́dá Láti, bọ́dá Láti, ẹjọ́, ẹjọ́ sà. Bọ́dá Láti, no room for any question láti béèrè lọ́wọ́ Gùrẹ́sì, because ẹni tó sọ pé òun fẹ́ béèrè question lọ́wọ́ Gùrẹ́sì tẹ́ gbé gòkè. Bí mo ṣe ó dẹ̀ ń pé.
No, see, madam, let me speak for myself. Let me speak for myself, Madam Debbie.
Ẹjọ́ béèrè, ẹjọ́ béèrè nǹkan tó bá fẹ́ béèrè náà.
Ẹ jọ.
Ẹjọ́ béèrè nǹkan tó bá fẹ́ béèrè. Ta ó yá, lọ́lọ́, what do you been coming up? I been missing your picking up. Lọ́lọ́, lọ́lọ́, unmute now.
Mr. Gure, Logalati, can I ask a question?
Ó yá, go on.
All right, Mr. Gurezi, good morning, and good morning to everybody. This is the first time I want to talk to you, and you can't see me everywhere. If you don't see, the only place you can see me on TikTok is politics and this thing. But I was fortunate to be on Adenike.
Ayọ̀mí máa gbé wọlé padà.
Are you with me? I have known Adenike. It was even through this Ogalati I knew Adenike back, way back when she came for Yeye Kudi or something. When you analyze it, Ogalati, if you remember. And that's how I followed her. Now, I'm just trying to say where I know her. I don't jump to people's platform. But here was what happened.
Okay. The question, the question, please.
Because I knew all of a sudden she was against Baba Mohbad, and I asked her the reason.
The question.
And she gave me clear issues about you being a snitch.
Hello? Huh?
And you are one person, everybody, I want to see everybody being the real justice has relied on, like being their mouthpiece to always guide Baba.
Is that your question?
Calm down.
Big.
I made a two statements yesterday. I'm not scared of anybody.
Lórí level, many things happen.
When I made that show, I placed two things yesterday: prayer and curses. I said, if truly, if you go to our show, listen to it, so I'm the person.
Mi ò follow ẹ up.
I am not a Christian, I'm not a Muslim. I said something. I said, if truly you are an angel, May the blessings of the earth be upon you.
Mi ò follow ẹ.
And I said another thing, the reverse.
No, I'm not doing that.
If truly you were mounted to be a snitch to Baba Mohbad, you were mounted as, because she made us understand. Let me finish. That it was Baba's brother, one Dayo, that brought you into Baba's life, and that you and King White are friends or family, whatever. So I am declaring myself that I made two prayers for you. Nobody is feeding me. It's just that everybody out there, I pity for Baba Mohbad. So if that is what I only came up when I saw you here, you might have heard a voice go viral. I am the one.
Hello, ma.
Yes, sir.
Hello, ma. Let's make it very snappy. You see, the greatest problem anybody can have is ignorance. Ignorance is a problem that it's very difficult to heal.
Exactly.
And unless somebody liberates himself from that shackles of ignorance, he will remain ignorant and become problem to himself. One, I heard what you said. Look, if I am out to hurt anybody in this justice for Mohbad, not even Baba, may my life and my life, sorry, may my life and life after never
It's okay. You just said it now that I asked a question. Did you bully Baba? You said you did not. And that is what is going viral.
Hold on, hold on, hold on, hold on, hold on, hold on. I've not started. I've not said anything. Just hold on. It's only when I want to lie or when I'm not being truthful that I will try to dodge. Look, I saw the picture that she used when you were talking.
Sure.
She used my picture I took during a protest at the Lagos State House of Assembly. Hello? Sorry, calls are disturbing me. But now, I took a protest. There was
Ah, ọ̀gá o.
Sorry. I took
Ó dà pọ́n ní kọ́ ni wọ́n ní kọ́ ni.
Hello?
Ẹ bá mute, mò ń record, ẹ jọ.
Okay. There was a protest that took place at Lagos State House of Assembly by Labour Union and of Lagos chapters. I joined that protest on January, I think January 12, to Lagos State House of Assembly. I'm a product of political struggle. I'm a product of protest. I'm a product of social struggle. I joined that protest and were in front of House of Assembly, Lagos State, Alausa. Femi Falana came and he joined that. He just came to the protest. Look, before now, on Justice of Mohbad, that is where I am against Femi Falana. Femi Falana as somebody I look like as a mentor because his track record in public student council, When I was an officer, he was the P of student was there, welfare officer. It was so when Falana the council, I was the team that sector. I time we have political discussion, so issue. Falana have been, and when you body can honest in struggle in Nigeria, not Falana. This justice
Gùrẹ́sì kọ́ tiẹ̀ tiẹ̀ má máa ròyìn gùn ẹ kọ́ tiẹ̀ question ká move on.
Galati.
Because said a lot.
Galati, do you know what Mr. Gure? I don't know on TikTok. After I was saw Denike, and I saw the video being the host, and you cut our post it on On platform, understand? How would this woman video of me? I prayed make for before and I was same Gures and maybe my viral that up yeah, that person.
Now,
But I know they cause.
On the Mohbad, if I put a call man respect you, he will explain lies and application. Adenike body just bitter with justice for look, some are
We talked about 20 times you over all these things are so it is I just declare myself one.
Hold on. She never any time. She never
Bá mi share.
The girl that
Ẹ dẹ̀ bá mi follow, share.
everybody Talking of I told this that I cream. Want my skin at least look young. I said, like, ah, questioning the, how can you, would you this you are saying, hey, madam, to get a cream in Nigeria. Listen, I was talking with on how she just I said, do ready. Be to me, get money to the girl. I Ask
Hello. Hello.
Hello.
When she gave the
Yeah.
She people were platform.
Hold on.
Anything.
Guresi, you have a question? Any question? Being question, any question for you? Beauty B.
Go, please, go sick health. Can you now going forms? Èmi kọ́ ní ìṣẹ̀lẹ̀ sí happy. It okay something prayed and Adenike part she caught. Tó bá yẹ pé yẹn sì, you have thought a bad person. She prayed for you if you are not a snitch as well.
Tẹ bá dẹ̀ wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, gbogbo àwọn nǹkan tó lọ lò fi tó lọ kọ́ọ̀tì fún ọba tó bá fi ń arrest àwọn èèyàn kiri nìyẹn. Continue.
Grace, tí n bá jẹ́ ìyàwó yín, mo máa ti sọ fún yín pé tí ẹ bá stop àti máa lọ sí platform, ìsídà kí n kó ẹrù mi tàbí kí n kọ yín. Ó ń dùn mí, ó ń jẹ́ ọgbẹ́ ọkàn fún mi. Can you please just listen at your own leisure time? Don't go to platform, please. Yeah, báwo ni kìíní yóò ṣe ń get at you? It's getting at me tí mi ò ṣe family yín. It's too much. Please, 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 for God's sake, stop going to platform. Just listen.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, torí wọ́n máa bá yín wí gan lónìí.
Ṣé tó ń gbọ́ mi?
Wọ́n ń gbọ́, ń gbọ́.
Gúrẹ́sì, please, inú mi ò dùn sí gbogbo nǹkan tí mò ń gbọ́ yìí. Ẹ má máa tẹ request. Tí bá bèbí ni moderator mi ni màá gbé yín wọlé for your mental health. Ní ìmọ̀rù skin tẹ ẹ ní, skin yìí yẹn ti thick jù. Lọ́lọ́ sọ̀rọ̀, lọ́lọ́ sọ̀rọ̀, ó ṣàdúrà, ó pray. Wọ́n kọ́ tìbí tó ti ṣépè fún yín. Adéníkẹ́ posted it. Ṣé ó ń da? Eh? It's not good. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó lè cause enmity láàrin ẹ̀yin àti lọ́lọ́. Lọ́lọ́ rò pé ẹ ti rí kinní yẹn ló ṣe sáré wá pé àwọn tó láti sáré wá sọ tẹ́lẹ̀.
Láti clarify rẹ̀.
Ẹ́, láti clarify ara ẹ̀. Sí ẹni tí ò bá gbọ́n nínú ọ̀rọ̀ justice yìí kò ní gbọ́n mọ́. Bọ́dà láti ẹni dè tẹ́ bá ti rí Gùrẹ́sì tó bá ti tẹ ẹ má gbé wọlé mọ́.
Máa gbé wọlé, ọ̀rẹ́ mi ní Gùrẹ́sì.
Tẹ́ bá gbé wọlé, mo máa flag.
Ibo mi wọ́n máa wá sí platform tiwa bẹ́ẹ̀ kán yé máa lọ káàkiri ọ̀dà àwọn stupid platform yẹn, wọ́n lè ṣì wá sọ́dọ̀ títí wa.
Sẹ́rí bọ́dà láti question tẹ béèrè lọ́wọ́ ẹ̀ ní ìsìn náà Gùrẹ́sì bẹ́ẹ̀ yẹn sí pé why the what did you know kí ló ń jẹ́ King White? Tó bá ti explain ara ẹ̀ tán, àwọn tó gbọ́ nǹkan tó explain tó bá tún lọ sọ́dọ̀ ẹlòmíì, they will ask that same question. Nǹkan tó tún explain á tún sọ. I don't know.
Ó ti tó, ti tó, beauty.
Ìyàwó Gùrẹ́sì wá ẹ̀ẹ́dẹ̀jọ́ fún mi ìyàwó, fún mi nọ́mbà ìyàwó Gùrẹ́sì ẹ̀jọ̀. Kí ni yìí dùn mí? Gùrẹ́sì, for your mental Else. Ẹ lọ jókòó. Èmi gan tí mi jẹ́ pé kinní gan, ó ń dùn mí, ó ń ká mi lára. Mo wà nínú àwẹ̀, kò yẹ kí n máa ṣe gbogbo kinní. Bọ́lá mi ò balẹ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ó yá, ó ti tó.
Ẹ wá wo.
Ó yá, ó ti tó. Ẹ.
Bọ́dà láti ṣe rí nǹkan tó ń jẹ́ snitch is a big word.
One minute. Lolo, I'm coming. Let this caller finish, please. I'm coming.
All right.
Oh yeah.
Nǹkan tó ń pè ní snitch, snitch is a big and expensive word. I don't know why people start using that name so cheaply in this cause of justice for Mohbad. Kẹ́ tó gbọ́ snitch, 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 and it's a very expensive word. So before anybody can call anybody a snitch, please make your findings very well.
All right.
Guresi, I will flag your page down anywhere I see you again.
Ó ti tó, ó ti tó, dàbọ̀. Ó ti tó, ó dàbọ̀.
Mo ti gbọ́ advice yìí.
Hello.
Lọ́gbọ̀dọ̀ láti ẹ̀lú ẹgbọ̀ Gúrẹ́sì mo fẹ́.
Ṣé ẹ fẹ́ kọ Gùrẹ́sì má gbélébù ni?
Gúrẹ́sì mo fẹ́ bá sọ̀rọ̀.
Ó yá. Ó yá, ẹ tètè sọ̀rọ̀, call máa já.
Ọ̀rọ̀ kékeré fún wọn ni. Ẹ jọ̀ọ́, mo kò fẹ́ sọ̀rọ̀ kékeré fún wọn. Ṣé rí Mr. Gúrẹ́sì? Tí èèyàn bá ń ṣe nǹkan burúkú láyé yìí, tó bá ń ṣàdúrà fún, àdúrà ò lè jẹ́ tiẹ̀. Tí èèyàn bá ń ṣe nǹkan àdúrà, tó bá ń ṣépè fún, èpè ò mú.
Call máa já aṣọ.
Hello, Mr. Latisne. Okay. Mr. Latisne, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀. Ah, Mr. Guresi, kí ló dé tí ẹ lè fi olórí ẹbí wa sínú management yìí tẹ bá fẹ́ get justice? Ní gbogbo nǹkan tó ń sọ káàkiri, olórí ẹbí nìkan la gbọ́ wọn kọ́ wọn bẹ̀. A ti ń bá olórí ẹbí sìn tipẹ́tipẹ́, wọn ò dẹ̀ ń ṣe alábòsí. Gbogbo bá ṣe ń ṣe case, gbogbo bí case ṣe rí, ẹ má jẹ́ kó bàjẹ́, because Mr. Olórí ẹbí ti ṣe wàhálà gan ni o. Wọ́n ṣe Tadédoyin get justice o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹni tó máa kó bá jẹ́ case yìí, ẹ mú kó lọ́nà. Ẹ dẹ̀ má fi Mr. Olórí ẹbí sí darkness. Olórí ẹbí títí wa nìyẹn. A ti ń bá olórí ẹbí bọ̀, ó ti lé ní 7 years o. Ẹ jọ̀ọ́, ẹ bá jẹ́ kó olórí ẹbí kó wà nǹkan. Olórí ẹbí tolétolé ni wọ́n. Tó bá jẹ́ pé ti jẹ́ kó olórí ẹbí wà involve ni, gbogbo kan tá a rí ìyá níyì o. Ẹ má keep olórí ẹbí to darkness. Mr. Gracie, ẹ lè yé sọ̀rọ̀ jù. Tí ọba ti sọ̀rọ̀ jù, ó máa sọ̀kọ́ tó jẹ́ kó sọ. Mí ní sọ jù yẹn lọ.
Ọ̀rẹ́, ó ti dàbọ̀, ó dàbọ̀. Gùrẹ́sì, ẹ sọ̀rọ̀. Nǹkan tèmi fẹ́ béèrè lọ́wọ́ yín, tẹ́ bá dáhùn tí wọ́n tán, mo fẹ́ béèrè nípa ìrìn àjò yín Àbújá yẹn tó fa wàhálà yìí. Tó bá pẹ́ lè brief ẹ̀ fún wa, kí lẹ bá dàbújá, báwo lẹ ṣe dàbújá tẹ́ fi wọ beer parlour?
I'm coming. Let Lolo ask Ma Umbo.
All right.
Lolo, you wanted to say something.
All right, Mr. Gracie, just because I don't want to be blindly directed again, because now I don't trust anybody, right? You are the main, you are more or less a spokesman to Baba Mohbad. This chairman they are talking about, because I used to know him on a political ground, we're always on a political platform. But the day I saw him being insulted, I unfollowed him because I hate to be dissed. My question is, this particular man, is he a trustworthy person or is he a snitch? He came to snitch on you guys because whatever you say now, I will believe. Because this Madam Adenike made us paint you to be a bad person, and all of a sudden you are saying your own side of the story. So it's left for you now to clear the air.
Oh yeah, just let him talk so that we can move on, please. So that we can iron this.
Madam, you see, I know the bitterness of Adenike. Adenike wants to frack. Oh, she wants to turn this justice for Mohbad to fracas. That is just so aligning with different people with different agenda is our whole mission is to turn justice for Mohbad to fracas. And she has tried it, trying to take Mr. Muyiwa away, but I stood firm that look, there is no way. I was defending Mr. Muyiwa everywhere. That look, this is Baba's blood brother, and you cannot take him away. Who will Baba trust if he takes away his brother? It was I have our messages when he was in
Ẹ power tap kínní, wọ́n ti ń flag. Ẹjọ́, ẹ bá power tap náà, tẹ́ bá tiẹ̀ fún one gift.
I should let him and his brother.
Èèyàn 700, ẹ power tap now.
I should let Baba and his brother handle the justice for Mohbad. Let's see how they will handle it. Maybe Muyiwa will be coming from America to come and see Baba. He said so many, so many stupid, discouraging words. But I stood firm.
So after Mr. Muiwa came to win people's heart, she now turned against me. So her own is a no issue. Adenike is inconsequential. He can stay in her whatever.
Ẹ wọ, ẹ má lọ púpọ̀ jù lórí ọ̀rọ̀ Adéníkẹ́ ọ̀nà Adéníkẹ́ ìjọ, ẹ má lọ púpọ̀ jù.
So that is that on that.
Ah.
So on Abuja trip, Sherry, Abuja was so nice. Tó yẹ pé Ọlọ́run gbògo, Ọlọ́run gbògo through Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Lóòótọ́ rẹ̀ náà lè jáde kó máa ṣẹlẹ̀ tó bá ṣẹ̀ jáde kò kí ń mọ wàhálà tí àwọn tó wà ń ta ṣe àfi tó bá wọ̀n sí. But I love Veron spirit.
Ọmọ àlè.
Because each time tí n bá
Hello.
Hello, Aunty Sne.
and it
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question lọ́wọ́ Mr. Guresi.
Ó yẹ sáré béèrè.
Mr. Guresi, ẹ káàsán, Ọlọ́run á wà pẹ̀lú yín. I'm for justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé ẹ sọ wípé nítorí wọ́n gbé kinní yẹn kiri lánàá, ṣé ẹ sọ wípé kán ṣe private DNA, kán má gbé síta? Ẹ jọ̀ọ́, ẹ answer mi, ẹ jọ̀ọ́.
Ṣé question? All right.
Torí orúkọ yín ló gbé lánàá.
Ẹ rọra.
Ẹ jọ̀ọ́, ṣé mi ni lọ́ọ̀yà ni àbí mi ni bàbá? I don't intervene in certain issues.
Àbí.
Ṣẹ́rí lọ́dọ̀ bàbá, ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín.
Thank you.
I don't have
Ó yẹ lọ gbọ́ answer yẹn, ẹ lọ gbọ́ answer yẹn, ẹ lọ gbọ́ respond.
Mi ò ń take decision. Mo lè advice lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but má assist bàbá láti jẹ́ pé ó wà within track because bàbá is vulnerable. Ẹni tí nǹkan ṣe àti ibi tó yẹ kóore ti wá, oore tó dà, ìkà tó dàbí oore, ó máa gbà á if he doesn't have anybody to check gbogbo nǹkan tó ń wá. So the porosity of baba and the vulnerability ẹ̀ làwọn èèyàn take advantage. So mi ò take any decision. Mi ò lè sọ fún wọn pé kàn ṣe ń gbangba àbí kàn ṣe ń kọ̀rọ̀ o. It's not me, it's not me.
Ó yá, ìyẹn ti yanjú bẹ́ẹ̀ yẹn, ìyẹn ti yanjú. Ó yẹ padà sórí Àbújá. Ẹ má bínú, Gùrẹ́sì, ẹ má bínú sà.
So ló ada ìgbà tí a dé Àbújá, à ń lọ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gbà wá. It was very ọ̀tọ̀ a ṣe show, and after the show there will be meeting. Àfi tó bá jẹ́ pé ó busy, kò aláyé ò ráyè, a ṣá lọ. Ó wà fruitful. Ó wá di ọjọ́ Thursday, no, ó di ọjọ́ Friday. Ó wá sọ pé ní ọjọ́ Saturday, pé tó bá ti di Saturday yẹn o, he is going to give us all the time láti ṣàlàyé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ Saturday. His baba has pushed me out pé kí n ṣàlàyé fún un. Mi ò dẹ̀ ní fẹ́ kí gbogbo kíyìn kó lọ mẹ́hẹ̀ẹ́ opportunity rẹ̀ láti tún fọ́dà nǹkan tá a fẹ́. Ah, ok, adé nígbà tá a débi tá a ní Friday, because at every day bíi 5:30 la máa ń jí tá a máa wẹ̀. Adẹ always, àfi bóyá bí ẹ̀kan a máa ṣe tíì mu, a dẹ̀ máa lọ because a gbọ́dọ̀ débẹ̀ by 6:30 títí 7 àti wọlé 5:30 àti
Mo ní láti gbá àwọn èèyàn wọlé, mo ní láti gbá àwọn èèyàn míì wọlé o, torí
Now, nígbà ìgbà tó di ọjọ́ Friday yẹn tá a délé, a máa ń lọ ní Saturday. Èmi ò dẹ̀ mọ̀, mi ò sùn. I was reading through CTC tó wà lọ́wọ́ mi, gbogbo autopsy, toxicology, pé at least ẹ jẹ́ ká tiẹ̀ fọ́ fún aláyé yìí. Màá àwọn tí mò ń pè wọ́n ní nǹkan tí ò bá yé mi àbí nǹkan tí n bá fẹ́ mọ̀, pictures, màá demand pictures, màá demand video pé ah, ẹ jẹ́ ká fọ́ ní ìṣàlàyé yìí ní enough materials ta ní. I read through. Ló òru mọ́jú gan, mi ò lè sùn. Mo wà lórí TikTok gan tí mò ń gbọ́ discussion, at least láti wà well informed àbí kí n refresh memory mi. Kíní gan ló wà live lálẹ́ ọjọ́ yẹn, if anybody was online. Though kì í mi ò wọlé sọ́dọ̀ ẹ̀, mo kàn ń gbọ́ ni o. Òun ni the music and bíi Mr. Frank.
Olórí ẹbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí n béèrè nǹkan kan lọ́wọ́ Mr. Guresi. Ẹ mọ nǹkan tó lórí ẹbí ń béèrè, torí àwọn nǹkan mìíràn wà tó jẹ́ pé
Kò nídìí kẹ́ ẹ rojọ́ bóyá bẹ̀rẹ̀ ẹ ó tiẹ̀ ti fàágùn jù, Gùrẹ́sì.
So nǹkan tí mò ń sọ náà nìyẹn. And then nǹkan tó olórí ẹbí gan mì ní wípé kí ló fa ti kí ló fa.
Ṣé ẹ ṣe threesome? Ṣé ẹ ṣe threesome? Ká lè clear yẹn bí báyìí.
Nǹkan tó ń béèrè gangan nìyẹn pé kí ló fa máà tó wá báyé l'Àbújá yẹn.
Mo rò pé kí n ṣàlàyé kíní ni.
No, ó ti pọ̀ jù.
Ní Saturday ìtàdé òkè báwo ni tá a lọ Saturday ìtàdé one, láti ìgbà tí wọ́n ti dissolve committee ni chairman, kì í ṣe mi mo dissolve committee, mi tí ẹ̀ mọ̀ ń pa ẹ̀ gbọ̀ nǹkan tẹ́ bá ti gbé wá. Since I don't have anything to gain, I will support it, but tí ò bá ti ní affect justice, wọ́n dissolve ẹ̀. Mo rí bí àwọn tó wà ní group, bí kálukú wọn ṣe ń ṣe. Ṣé nítorí wọ́n dissolve group, we can still work on our own now. Kò sí nǹkan tó wà níbẹ̀ tó bá náà dissolve group, àwọn tó rí ló dissolve ẹ̀, èmi kọ́, mi ò mọ̀ ń pa ẹ̀. So mi àwọn chairman, wọ́n take it so personal. Consequently, they started saying all sorts. Àwọn fún wọn l'account, account tó fún wọn ò balance, wọn àwọn ò wà.
Ah, Gùrẹ́sì, Gùrẹ́sì, ẹ jẹ́ tún gbé yín sọ́nà. Ṣé tẹ́ bá sọ̀rọ̀ ẹ̀, mo ní ọ̀rọ̀ lé yẹn, ẹ máa tún bring ọ̀rọ̀ míì jáde ni ọ̀rọ̀ Àbújá. Ṣé tẹ́ bá lọ bring ọ̀rọ̀ yẹn, mo ní mo máa dá yín lóhùn, because máa dá yín lóhùn. Ìdí tí mo máa fi dá yín lóhùn ni pé mo gbọ́ nígbà yẹn wípé wọ́n béèrè accountability àbí accountability lọ́wọ́ àwọn chairman, ní wọ́n lówó kan jáde inú account tó rẹ̀ mi ìṣẹ̀fẹ́ kẹ́ fi dá wà lálẹ́. Ọ̀rọ̀ Àbújá ni kẹ́ ẹ jẹ́ àsọ o.
Kò sí nǹkan kan tó dá wàhálà lẹ̀.
Because mo tí n bá gbọ́ tí mi ò sọ̀rọ̀, mo gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, mo gbọ́.
In terms of prudence, ẹ máa gbọ́, in terms of prudence and accountability, ẹ má jẹ́ ń tàn yín. Ṣe rí Access Bank yẹn, kò sí ẹni tó fi ọwọ́ kan anything owó justice for Mohbad. Ńgbà tó fún yín, orúkọ àwọn tó ṣe kíní náà parẹ́ náà, ẹ jẹ́ ká.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ bẹ́ẹ̀, kí ló dé tó difficult? Ẹ hold on, kí ló dé tó difficult fún Mr. Muiwa? Mo pè wọ́n more than ẹ̀ẹ̀mejì ni mo ti pè Mr. Muiwa pé òkè àwọn fans wa, wọ́n ní ká béèrè pé èlò la need kó tó di pé bàbá lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Àti ẹ̀ mọ̀ pé bàbá máa lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Èlò la need? Èlò ló ti wà ńlẹ̀? Èlò la fẹ́ wá sí i? Mr. Muiwa, wọ́n manipulate, wọ́n yí mi, yí mi, yí mi, yí mi, yí mi, wọ́n náà máa get back sí mi. Mo tún pè wọ́n.
Ṣé ń dá yín lóhùn? Ẹ jọ, torí Ọlọ́run, téèyàn bá mọye ẹni kan mú ẹni kéèyàn sọ iye tó fẹ́ fi kọ́lé, kò tí ì gba quotation lọ́wọ́ àwọn tó fẹ́ bá ṣiṣẹ́.
Èlò ló wà ńlẹ̀?
Ah, well, àwọn ló lè sọ yẹn. I know it.
Gbogbo àwọn nǹkan tó dẹ̀ díjà yín lẹ̀ nínú dissolve tẹ́lọ dissolve nìyẹn. Nǹkan tó díjà lẹ̀ nìyẹn. Gùrẹ́sẹ̀, má bo nǹkan kan.
Ẹ má máa sọ nǹkan tí ò rí bẹ́ẹ̀.
Àní mo gbọ́ gbogbo ìgbà, mo kàn ń sọ. Tí n bá dákẹ́ tí mi ò sọ̀rọ̀ yín, omi pé mi ò gbọ́ gbogbo nǹkan tẹ́ ń ṣe nulẹ̀ náà.
Àníṣe ẹ má take it personal, irọ́ ni gbogbo yẹn. Àṣẹyìn náà fẹ́ máa bọ́bọ̀ jáwùrà ni.
No, mi ò bọ́bọ̀ jáwúrà. Mo kàn sọ fún yẹn lẹ́ mú ọ̀rọ̀ lọ bẹ̀ pé tẹ́ bá ní kẹ́ ẹ lọ bẹ̀, ó máa tútù nǹkan míì síta. Ọ̀rọ̀ Àbújá ní kẹ́ ẹ jẹ́ àyanjú.
Nǹkan tó fẹ́ tú tó, ẹ̀yin ni kẹ́ ẹ gbọ́ àgbọ́yé. Náà ẹ já padà sórí yẹn, sórí nǹkan tá a fẹ́ sọ, a máa padà sórí yẹn. Òun ló jẹ́ pé mo wò pé àwọn tó lè ṣe báyìí, mo avoid wọn, mi ò bá wọn ṣe nǹkan kan mọ́. Àwọn náà dẹ̀ kà sí mi, àjọ ń ṣe justice wa bó ṣe yé wa sí. I know what I'm doing. I am doing my own with all sincerity and honesty. Now.
Àǹtí Yétúndé, máa gbé padà, mo fẹ́ gbé àyànfẹ́ wọlé, ẹ máa sọ̀rọ̀ lọ.
Nígbà tó dẹ̀ di Àbújá tá a dé, nígbà tá a dé Àbújá, a lọ bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Now, ìgbà tó di ọjọ́ Saturday yẹn, mo kàn rí call chairman tó ń pè mí. Ìwọ tó pè mí láti bíi 2 months, láti ìgbà tó ti dissolve group, ó wá ń pè mí ní ìsìn. Rárá o, kì í ṣe mi. I didn't pick his call torí àsọ̀rọ̀ later. Ó ṣá lọ later, mo kàn wọlé, mo wọnú ibi tí bàbá wà, mo rí bàbá tó ń receive call. Wọ́n ní à side ibo la wà? Wọ́n ń béèrè lọ́wọ́ ẹnì kẹta, side ibo la wà? Àwọn wà níbí báwọn ẹ wá. Mo jẹ́ bàbá tá lè ń sọ fún mo náà rẹ àwọn ni. Ok, mo jẹ́ kán ṣetán pẹ̀lú call yẹn. Bàbá, tá lè ń júwèé bíbá yìí fún daddy? Wọ́n ní ọ̀rẹ́ àwọn. Ọ̀rẹ́ yín wo? Kí lórúkọ ọ̀rẹ́ yín? Wọ́n ní Ọ̀túnba. Ọ̀túnba ń bolẹ̀ tí mọ̀ Ọ̀túnba l'Àbújá tó ń gbà Àbújá ni. Wọ́n ló wà l'Àbújá páwọn ọ̀rẹ́ àwọn ni àwọn tí ń sọ̀rọ̀ tipẹ́. Ok.
But ó wà lábùjá, ó fẹ́ rí yín, wọn ló fẹ́ rí àwọn. Mo ní ẹ wá, ẹ má jẹ́ kó wá bí, ẹ jẹ́ ká lọ báńtà. Tẹ́ ẹ bá fẹ́ kémi lọ, ẹni kẹta yìí á lọ pẹ̀lú, màá ní kí security kan tẹ̀lé yín, ẹ lọ, ẹ ṣá lọ sí garden, kẹ lọ jókòó. Ẹ dẹ̀ rí, ẹ dẹ̀ máa bàbá ní à ó máa wá bí o. Mo ní kò lè wá bí báyìí. Well, èmi ṣá sọ fún bàbá kò lè wá bí báyìí. Nígbà tó yá, after bóyá bíi one hour, bàbá ẹni yẹn tún pè. Ìgbà tí bàbá wa sọ pé ṣe ti dé bẹ̀, ṣe ti ṣe gidi kan, bàbá wa pé ọ̀gbẹ́ni yẹn pé ẹ gbà àwọn ará bíi, ẹ lọ bá mi mú wọn wá. Mo kọ̀ wí báyìí tí bàbá ń ṣe báyìí, kìíní kan kìíní kan, wẹ́ no wàhálà. Ẹ bá ti sọ pé kìíní kan tí mo sọ fún yín pé báyìí ni tẹ ní báyìí, well, mi ò, there is little I can do because now mo ti dé this, mo lè má rí bàbá fún 2 weeks. Àlejò tó bá fẹ́ gbà, ó lè gbà lọ́wọ́ rẹ̀, but at least níbi bàbá ẹ má ṣe ẹ̀dẹ̀ lè fẹ́ ṣe. Ọmọ yẹn dẹ̀ ní bàbá ẹ, daddy, ẹ má jẹ́ kí n gba fóònù yín, ẹ jẹ́ kí n tẹ nọ́mbà, ẹ jẹ́ kí n gba nọ́mbà yẹn. Ó dẹ̀ gba nọ́mbà yẹn tó fi communicate, tó fi lọ mú wọn wá. Níwájú Ọlọ́run àtẹ̀yàn mi rẹ kọ ẹjọ́ bọ̀dá láti bá a ṣe ń ríra lórí kámẹ́rà yìí nìsín, kọ́ wá sọ pé ẹnìkan wà lójú, ó ń gbé ojú ẹlẹ́gba, ó wá jẹ́ yìí rẹ wà lójú ẹlẹ́gba. Tí n bá rí yín, máìdí mi ò lè sọ fún mi pẹ̀yìn nínà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti sọ wá ní, ah, wo Mr. Latima wà round ló rà ń pé side Sùúrùlérè yẹn ló wà. Tàbá débẹ̀ akọ̀tà, ah, ojú ẹlẹ́gba, this can be Lati Snell now. Tá Lati ẹ ń jẹ́ mi ò tiẹ̀ fọkàn sí pé ẹni yìí ni bí mo ṣe rí. Ah, ok, ẹ rọra, ẹ rọra o. Èmi dẹ̀ fẹ́ lọ wo àbúrò mi kan tí ń pè mí, ó ti rí mi lórí bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ń gbà Àbújá, ó ti pè mí pè mí, mo ń lọ rí o. Later mo kàn wí, ah, bàbá ìyá àti ẹni yìí, àìsàn àyà mi ká, mo ignore wọn, mo kàn kí máa nìyẹn, ẹ rọra sà, ẹ rọra sà, and I was going. Mi ìgbéjú bóyá bíi wọ́n wọlé, mi ìgbéjú bóyá bíi 5 to 6 steps before the gate, mo kàn padà nígbà má jẹ́ ń fi bàbá yìí lẹ̀. At least tí gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn bá tiẹ̀ kìíní, I will be able to. Mo padà tó padà tí mo padà, mo sọ fún máì mi ò lọ mọ́jàre, wò jẹ́ kí n wà nílé. Mo dẹ̀ gòkè. Nígbà tí mo gòkè later, ẹsẹ̀kẹsẹ̀ mo sọ̀kalẹ̀, mo tún wá chájà mi wà nísàlẹ̀, mo kàn sáré wá mú chájà, mo ń gòkè lọ ni chairman yẹn wá pè mí pé, ah ah, níbo ni mò ń lọ gan, pé kí n wájú.
Àgbọ̀yìn wọn sá ọ.
Ó dàbí wọn ní kọ́, ó dàbí wọn ní kọ́.
Ok.
Ṣẹ́rí bọ̀dá yẹn ti ń sọ ọ̀rọ̀.
Gbogbo yín tí ẹ fẹ́ kan gùrẹ́sì má gbélébù, ẹ la etí yín o, ẹ la etí yín ọ̀tún, kẹjẹ kó máa wọlé, kí mẹ́ta jẹ́ kó gba tòsí jáde. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ìka?
Mummy Rono, ṣe bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni mà.
Wọ́n tiẹ̀ ti fa gòrẹ́sì, ok, ẹ máa sọ̀rọ̀.
Yàtọ̀ nínú ẹ̀ pẹ̀lú eléyìí tí wọ́n sọ ní platform, kí lórúkọ ẹni yìí o?
Naija, di Naija, di Naija.
Bí Naija, ẹ ṣe, torí wọn kò yàtọ̀. Tí ọ̀rọ̀ yẹn bá yàtọ̀ ni wọ́n máa ti máa ṣe tàgìrìtàgìrì, wọ́n á ti máa sọ nǹkan míì nísìn. Máa yẹn has been so faithful síṣẹ́ tó ń ṣe.
Hello, ma.
Ọlá wípé àwọn tí ẹni ti dé padà.
Ẹ jẹ́ kí Gúrẹ́sì sọ̀rọ̀ tó, ẹ jọ.
Gùrẹ́sì, continue.
Wọ́n ṣe dé nìyẹn, mi ò dá níwájú Ọlọ́run àti èèyàn, tí n bá pa irọ́, kígbe ayé mi máa sùn wọ́n.
Ìgbé ayé yìí máa sùn.
Wọ́n ṣe ṣépè níjẹta náà nìyẹn.
Nígbà tó dẹ̀ pè mí, mo dẹ̀ jókòó, àbí mi ò jókòó, mo ní mi ò lè jókòó síbí o. Mo ní nítorí ìwọ yìí, ìwọ yìí, àyà mi ká, ìwọ ń pa irọ́ mọ́ mi pé èmi gba orúkọ ẹ̀, mo lọ fún ọlọ́pàá. Ó ní ẹ èmi ṣépè fún mi. Mo nígbà tó ń parọ́ mọ́ mi, èmi gba orúkọ ẹ, orúkọ ẹ tí mo gbà, wọ́n á fi ṣe class action fún protection ni, pé kí n ṣe kí n kágbó orúkọ ara wa, orúkọ mi wà ń bẹ, orúkọ bàbá wà ń bẹ.
Ṣebí kíní legal kíní yẹn lẹ forúkọ yẹn ṣe ń gbà yẹn?
Bẹ́ẹ̀ ni, orúkọ yín náà, ṣé mi ò gbà ni?
Ẹ nà án, ẹ nà án, gbogbo wa lẹ gborúkọ ẹ.
Tó o wá sọ pé nítorí mo sọ orúkọ ẹ fún mi, mi ì dẹ̀ béèrè àdírẹ́sì ẹ rí, ó wá sọ fún mi pé mo gba orúkọ ẹ.
Ìgbà tí mo gbọ́ orúkọ ẹ, èmi lọ fọlọ́pàá, ọlọ́pàá ń wá ẹ kiri. Mo ní wo, mo ní mo ṣe mi ì ṣépè fún ẹ o.
Ẹ jọ, èèyàn 800, ẹ power tap, ẹ power tap, ẹ jọ, wọ́n flag kínní.
Mo fi òun lẹ̀ fún ẹ ní o. Mo ní tí mo bá ṣe tán, mo ní tó o bá tètè lọ retract, kó sọ pé nǹkan tó o sọ yẹn ò rí bẹ́ẹ̀. Mo ní anybody bá refer sí, mo ní màmá ṣépè fún ẹ lọ ní o. Ẹ ṣá ní chairman yẹn wá ní ẹ it's okay, kíní kan kíní kan. Mi mọ̀ pé chairman yẹn ni oníwájú Ọlọ́run àti èèyàn o. Now ó wá lọ bẹ́ẹ̀, mo ṣá máa yẹn ṣáà ní kíní kan, mo kàn wípé wẹ́ as ọ̀rẹ́ bàbá tó jàlejò, let me honour this man, kí n má dàbí aláṣejù. I didn't know him as chairman. Ọ̀túnba ló ń jẹ́, Ọ̀túnba ló ń pè Ọ̀túnba, Ọ̀túnba ni. Mo dẹ̀ jókòó, wọ́n ṣáà ń sọ̀rọ̀. Bàbá, kí ló dé? Ẹ jẹ́ ká ẹ ṣe tẹ̀sẹ̀ lé bọ̀ kínní. At times he will talk like a stranger, at times he will talk like ẹni tó wà ní bíbá. Ọ̀rẹ́ bàbá ni. You could have been talking to him because wọ́n náà ti sọ̀rọ̀. You could have been talking to him and kó tí máa bá ẹ sọ̀rọ̀ oríṣiríṣi ọ̀rọ̀, but mind mi ò lọ débi pé báwo lòun àtàyà mi ká ṣe jọ débẹ̀. I didn't, because ó lè jẹ́ bàbá ló ń bá sọ̀rọ̀ tó fi mọ́ra wọn. Èmi kọ́, mi ò ní fóònù bàbá, mi ì gba fóònù nọ́mbà bàbá, àbí mi ì hack fóònù nọ́mbà, mi ì dẹ̀ dín fóònù bàbá mú.
Sùn lọ́rọ̀ kan, ẹ ṣe threesome.
Ẹ jọ, mo sorry láti sọ ilé yìí, màá dẹ̀ sọ, it's not an exposure, it's not that pé a lọ jìyà bí nǹkan kan. Ìyàrá ẹyọ kan òun la ní ní apartment yẹn. Àwa mẹ́ta la ń sunú yàrá.
Bóyá ẹ̀yin mẹ́ta iná kà ní threesome.
Èmi, bàbá àti ọ̀gbẹ́ni yẹn. Èmi kẹ̀dẹ̀rẹ́, mi ò bàbá yẹn máa ń sùn pẹ̀lú bàbá lórí bed. I was sleeping on the rug.
Àbóyá ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta iná pè ní threesome.
Mr. Grace.
Ẹlẹ́dàá yín máa fìyà jẹ ẹni tó sọ̀rọ̀ yẹn. Ẹ ń sunlẹ̀ ẹlẹ̀ nítorí kẹ́ bá lè dúró tìbà, ẹlẹ́dàá yín máa fìyà jẹ.
Lágbára Ọlọ́run, ẹ bèrè lọ́wọ́ bàbá, mi ò sùn orí bẹ́ẹ̀dì nínú yàrá yẹn.
Gùrẹ́sẹ̀, ó dọ̀rọ̀, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ní ìsìn, wọ́n ní Bukky Jesse gbé picture ọkọ Àyàmínká jáde, so immediately lọ́dọ̀ Iris báyìí, wọ́n pe àwọn ọlọ́pàá kó lọ gbé Bukky pé dandan wọn á rán lọ sẹ́wọ̀n. I don't know.
Ẹnìkan tí torí ẹ̀ ló ṣe rí, ẹnìkan ti pè mí náà ní bíbáyìí láti Dublin wá bíbáyìí, wọ́n ti pè mí.
Nǹkan tó yẹ kí n padà wọlé gan nìyẹn, torí mo fẹ́ lọ máa gbófìfó.
Màá pe Bukky.
Ẹ jọ.
So ẹ má tí ì lọ, ṣe ti gbọ́? Ẹ bá sọ̀rọ̀, ẹ ní sọ̀rọ̀ tán, bọ̀ tẹ bá ti ṣe tán, ẹ má tí ì lọ.
So bó ṣe di pé ilẹ̀ ilẹ̀ là ń sọ, àwọn mẹ́tẹ̀ẹ̀ta là ń sùn nílé. Ẹjọ́ mú lọ́fẹ́ gbóbìnrin wò, kò sí ká má wọlé jáde within 5 minutes. Tó o bá lọ mú fóònù wa, lọ mú mi. Tó o bá ẹnìkan á ṣàwọnú ilé tí ẹnìkan ṣá. But most times, èmi máa ń prefer láti wà ní ẹnu ẹ, láti kúrò ní ọ̀dọ̀ bàbá tó bá ti wà, tí bàbá bá ti wà nínú yàrá, torí bàbá máa ń fi fóònù disturb mi. Wọ́n like orin gan, wọ́n like orin gan. Fóònù wọn kẹ̀dẹ̀rẹ̀, ó máa hàn lálálálálá ni. Mo dẹ̀ ẹ má gbé sí speaker o.
Ní ìgbésí speaker, kò gbágo mi.
Speaker, ẹ bá wọn sọ̀rọ̀ lọ́dọ̀ yín.
Kò gbágo, tí gbágo mi, máa pè mí padà tó bá ti.
Okay sir, okay sir. Gùrẹ́sì, ẹ continue, sir.
Tó bó ṣe àṣetí pé wọ́n dé nìyẹn, wọ́n dẹ̀ jókòó, wọ́n dẹ̀ sọ̀rọ̀. Ah, bàbá, ẹ wò, tó bá jẹ́ pé yẹn náà ni, because ẹ jẹ́ ká fi closure sí kinní. Ọ̀rẹ́ yín tó bá sọ̀rọ̀ pé kinní, ah bàbá, ẹ bá ní change of mind kinní kan, well, kò sí wàhálà, ọmọ Yorùbá ní gbogbo wa. If you insist on what you want to do, I'm all yours. I will back you, I will support you. Kò sí wàhálà. A dẹ̀ sọ later, Ọ̀túnba yẹn dẹ̀ sọ pé, ah, bàbá Mohbad, ẹ jẹ́ ń gbé yín jáde, ó yẹ wá lọ, ẹ wá lọ jẹ ó wà go lunch or dinner. It was getting to around after 5. Ẹ wá lọ, ẹ jẹ́ káwá kọ lọ, kẹwàá kọ lọ jẹun, pé ó dàbí ó ti kọjá lunch, ti kọjá, ó ti ń bọ́ sí dinner, let's go. Bàbá kọ́kọ́ ní kíni oní, ó dẹ̀ ní láéláé, ẹ ní ṣe kíni, ẹ gbọ́dọ̀. Bàbá tó máa náà máa gbé, wọ́n máa náà fẹ́ gbé yín jáde, at least ẹ ti wà nínú ilé, ọ̀rẹ́ yín ni, ẹ ti wà nínú ilé látijọ́ ìkẹ́ tí ẹ jẹ́ pé bá fresh àbí nǹkan kan. Pé bàbá, tẹ bá fẹ́ lọ, kò sí wàhálà o. Ẹ má sọ pé bóyá nítorí mo wà níbà yìí o, ẹ̀ ń tẹ́ tí ń bá sọ̀rọ̀ mi mọ̀ bóyá ẹ̀ ń jáde láti Kòròdú àbẹ̀ ń jáde pé so tó bá bàbá dẹ̀ ní òkè. Èmi náà dẹ̀ bàbá ń lọ, bóyá aláyé Jẹ́ ká lọ, jẹ́ kí bàbá náà kémi náà ká lọ o. Bàbá náà dẹ̀ múra, wọ́n dẹ̀ lọ, wọ́n dẹ̀ wọnú mọ́tò. The third guy, ẹni tí apartment ibi tá a wà, ọmọ ẹni tó ní apartment yẹn sáré wá ṣe nǹkan kan nù bẹ̀ yẹn, ó dẹ̀ ń lọ. Bíbọ̀ yẹn ṣe jọ́ yẹn pé, ah, gbé mi jáde, try láti ó máa tẹ̀lé yín òbí tẹ́ bá ń lọ o, and he followed. Wọ́n dẹ̀ jábọ̀ yẹn lẹ̀, adéjọ́ jókòó síbẹ̀.
Ó ti tán, ó ti tó já Gùrẹ́sì, ẹ má fàájù ní ṣókí.
Kò sí nǹkan, kò sí ìjà kankan pé bàbá mo gba orí àbí bàbá mo yọ cup, mo yọ kiri sí. Ẹ wò ó, ṣe rí gbogbo irọ́
Wọ́n á mọ̀ pé irin yẹn ò lè ṣẹlẹ̀ ìgbà tí ó yẹ pé bàbá náà wọ́n rí.
Ìjọ tí wọ́n bá stop, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí jẹ ìyà jẹ wọ́n níyà, mo kàn ń bẹ Ọlọ́run kó má fìyà yẹn jẹ ọmọ wọn. Àwọn gangan ni kó fìyà yẹn jẹ, nítorí tọ́mọ ẹlòmíì bá ń rí ìpọ́njú, wọ́n á máa rò pọ̀ ọmọ yẹn ni ò ṣe dáadáa. Èmi bẹ Ọlọ́run, àwọn gangan, bó bá dẹ̀ jẹ́mi náà mo parọ́ mọ́yàn, èmi gangan ni kọ́ lọ́ọ́ fìyà jẹ kó má fi jẹ ọmọ. Tó bá jẹ́ àwọn ni, àwọn gangan ni kó fìyà jẹ kó má fi jẹ ọmọ wọn.
Àmín. Ẹ ṣé gan.
Nítorí ẹlẹ́ṣẹ̀ ò gbọ́dọ̀ lọ.